Where do you think you are going to?
Where am I? What am I doing here? Where is my mother? Where are my family? Who are you?
I am the one of the angels of the Most High God.
Where is my mother? Where are my people?
You cannot see them again because you are dead in flesh. You are no longer human. You are now in spirit. You are on your way to heaven.
Ah. Ah. I can't die now. I am still young. I have not fulfilled my destiny on earth. I still have work to do. Why should I die now?
Son of man, maybe you want to know. I will show you. Can you see what is happening to you on earth?
Omi tó sì ní kó wá mu, omi yìí ló máa rẹ̀ ẹ́ padà. Ìlẹ̀kẹ̀ tó sì já lọ́jọ́ ọjọ́ sí, ìlẹ̀kẹ̀ ló gbé okùn ẹ̀mí ẹ̀ ró. Mo dẹ̀ ní kó má já. Bọ̀bọ̀. Yá lọ sọ́dọ̀ bàbá Fágbèmí kó wá lọ mú mi yìí. Yá lọ.
Mọ́mì.
Ẹ́.
Èmi ò lọ sọ́dọ̀ Fágbèmí kankan ló mú mi o.
Ah! Ah! Ah!
Mo ti di àtúnbí.
Ah!
Mo ti fi ayé mi fún Jésù.
Ẹ́.
Títí bá Jésù dá májẹ̀mú wípé mi ò ní forí balẹ̀ fún Ọlọ́run mímọ́ àfi Jésù Kristi nìkan.
Hey! Bọ̀bọ̀.
Ẹ wò ó.
Ẹ́.
Ó pé mi kí n kú sẹ́sẹ̀ Jésù ju kí n lọ ìwòsàn kan
Ah!
ìwòsàn kan lọ.
Bọ̀ ah! Ah! Bọ̀bọ̀ bọ̀ jẹ́ máa lọ. Óyá, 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 ẹ bá mi gbé. Jẹ́ máa lọ. Ọmọ ìpàdé. Ọmọ yìí bá tèmi jẹ́. Ah! Bọ̀bọ̀ bọ̀bọ̀ bọ̀ ah! Ah! Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ wá bá mi gbé, ẹ gbà mí o. Ẹ gbà mí o, ọmọ ìbá tèmi jẹ́. Ah! Mo sì kékeré. Mo ké pé o gbọ́, mo ní wá lọ mú mi lọ́dọ̀ bàbá Fágbèmí ò dá mi lọ, ẹ wá bá mi gbé, ẹ gbà mí. Ẹ gbà mí o, ẹ bá mi gbé o, ah, ọmọ ìgbà tèmi jẹ́. Mo kékeré, mo ní kó má jálẹ̀kẹ̀. Dìde, dìde, ọmọ yìí dìde, ah, ọmọ yìí dìde, ẹ dákun, ẹ wá bá mi gbé, dìde, bàbá, bàbá, ah, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ wá bá mi gbé o, ẹ wá bá mi gbé o, gbára àdúgbò, wá bá mi gbé, ẹ máa bọ̀, ah, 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 orí mi o. Ẹ kò gbọ́ ọmọ ìjọ tọ́ báyìí, ọmọ yìí máa ṣe mí báyìí, ah, ọmọ ìsọ mi dòkú alẹ́.
Son of man, you were sent for a great purpose on earth, but you didn't fulfill your purpose on earth. You allow worldly things to affect your Christian life.
Ah.
Have I done wrong? I am innocent of this accusation.
No, no. You are not innocent. No. We see everything you are doing on earth. Or do you want me to show you? Can you see?
I hope you understand what I'm saying. See, it's not that I don't love you, but I cannot do it now. I'm a child of God. I give my life to Jesus Christ. I cannot do this now.
Baby, I just child of God now. Baby, just once. But see, come to think of it, if I don't love... So, baby, if I don't love you, I won't be doing all this now. Just once. Let's chill ourselves.
See, wait. See, okay, what do you want people to be saying? What if somebody come in now and see us doing it? What do they be saying about me? You know they know me in the street, in the street that I'm a child of God.
No one can see us. Even if like fellow. Oh, baby.
See, if nobody see us, what about God in heaven? God is seeing us now.
God will forgive us now. Mm? Baby, now.
See, I don't want to do it. Okay, what if you are pregnant?
Pregnant? Yeah, no carry now. What am I dog see now, baby?
Ah.
Mm?
See, still I cannot do it. I can't do it.
You can't do it.
I can't do it.
So you mean you can? Just give me. Oh. Ilé tó lọ náà nìyẹn. Oh baby, it's unfair. Kò dára rárá.
Where are you going? Baby, you should understand what I'm saying.
What is it?
It's not that I don't love you. I can't just do this now. It's a sin.
Baby, you love me, you're going to do it. Don't do this thing, baby. Just once. No? It's just
Pẹ̀lú òtítọ́ ọkàn ni wọ́n fi jíṣẹ́ f'Olúwa. Kí bá lè rí èrè tó dára gbà bí mo bá délé. Nígbà tí a bá ń fi iná dánṣẹ́ mi wò. Kí iṣẹ́ mi lè dúró, kí n lè rí èrè tó dára gbà. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù, Olùgbàlà mi. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù, ọba ògo. Kí n bà lè gbàdé mímọ́ nílé ológo. Fún mi níṣẹ́.
You need to come and start going. You need to come and start going, baby.
No. Baby, you see, I'm not bad.
See, you are not going to do it again. You are not going to do it again.
Kí ni? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Pastor might come inside now.
Pastor wo? Which pastor?
Do you
Bọ̀bọ̀.
Ẹ jẹ́ ká dìde fún iṣẹ́ ìyìn rere. Ká ṣiṣẹ́ ìyìn rere fún
know what you think, oh? You know what you think.
I understand you, I understand you.
You did not do anything.
I understand.
You did not do anything.
So you also play this game. And you used to tell me, give your life to Christ today, give your life to Christ tomorrow. So you also involved in this game.
We didn't.
Wow. And I want you to take me to your church today. Oh. Seriously. To follow you to church, oh, but for me seeing you like this, what do you expect? See, I can't allow you to be more than me in this game. We are both in this game. So,
Give, give, give.
Ìbùkún ni fún àwa tó ṣiṣẹ́ fún Olùgbàlà. Torí a ti fi adé òdodo lélẹ̀ fún wa.
So you play this game.
Tí Olúwa onídàájọ́ òdodo yóò fi fún wa ní ọjọ́ náà. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù, Olùgbàlà mi. Èmi yóò ṣiṣẹ́ fún Jésù, ọba ògo. Kí n bà lè gbàdé mímọ́ nílé ológo.